Praise to Him who reigns above in
In John chapter 4, verse 23 to 24.
Ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 24.
The Bible says true worshippers are to worship the Father in truth and in spirit.
Ó ní àwọn olùsìn tòótọ́ wọ́n gbọ́dọ̀ sin Bàbá ní ẹ̀mí àti ní òtítọ́ ni.
For God seeks such people to worship Him.
Nítorí irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni Olúwa ń fẹ́ láti máa sìn òun.
God is spirit.
Ẹ̀mí ni Ọlọ́run.
And those who worship Him must worship Him in truth and in spirit.
Àwọn tó sì ń sìn ín wọ́n gbọ́dọ̀ máa sìn ní ẹ̀mí àti ní òtítọ́.
And so, if you say the way you worship doesn't matter,
Tó bá wá ní ọ̀nà tí wọ́n ń gbà láti jọ́sìn kò ṣe pàtàkì,
the way God wants us to worship actually matters.
ṣùgbọ́n ọ̀nà tí Ọlọ́run fẹ́ jẹ́ ká gbà láti máa jọ́sìn sí òun ó ṣe pàtàkì.
And you must provide a biblical proof for that.
O sì ní láti fi ẹ̀rí láti inú ìwé mímọ́ fún nǹkan tó ń ṣe nínú ìjọsìn tirẹ̀.
Do you perform the Lord's Supper monthly, quarterly, or annually?
Ǹjẹ́ ìwọ máa ń ṣe oúnjẹ Olúwa ní oṣooṣù àbí ẹ̀ẹ̀kan lọ́dún?
Do you have a biblical proof for that?
Ǹjẹ́ o ní ẹ̀rí fún eléyìí nínú ìwé mímọ́ bí?
The Bible does not in anywhere teaches that the disciples observed the Lord's Supper monthly, quarterly, or annually.
A ò rí ẹ̀kọ́ nínú ìwé mímọ́ níbi tí àwọn àpọ́sítélì ti ṣe ìbùkàrà oúnjẹ Olúwa ní ẹ̀ẹ̀kan lọ́dún, ẹ̀ẹ̀kan lóṣù àbí ẹ̀ẹ̀kan lóṣù 3.
The Bible never even mentioned where the disciples observed the Lord's Supper at a burial feast or at any ceremony.
A ò rí nínú ìwé mímọ́ níbi tí àwọn àpọ́sítélì tí wọ́n ti ṣe ìbùkàrà oúnjẹ Olúwa níbi ètò ìsìnkú, ètò ìgbéyàwó àti onírúurú.
The book of Acts of Apostles chapter 20, verse 7.
Ìṣe Àpọ́sítélì orí 20, ẹsẹ̀ 7.
The Bible says, upon the first day of the week,
Ìwé mímọ́ jẹ́ ká pé ní ọjọ́ ìkíní ọ̀sẹ̀,
the disciples of Jesus Christ gathered together to break bread.
àwọn ọmọlẹ́yìn Kristi wọ́n péjọpọ̀ láti bu àkàrà.
And that is the only place we read of the examples of the disciples of Christ breaking bread.
Ibí la sì ti rí àpẹẹrẹ níbi tí àwọn ọmọlẹ́yìn àwọn àpọ́sítélì ti bu àkàrà ní ìgbàanì.
And this is done when they gather together on the first day of the week.
Wọ́n sì ṣe eléyìí nígbà tí gbogbo wọn péjọpọ̀ ní ọjọ́ ìkíní ọ̀sẹ̀.
If you are doing otherwise, then you must provide a biblical proof for what you do.
Tó bá wá ṣe nǹkan tó yàtọ̀ sí eléyìí, o ní láti wá máa fi ẹ̀rí láti ìwé mímọ́ fún ohunkóhun tí wọ́n bá ń ṣe.
Do you have a biblical proof for being in churches with human head and earthly headquarters?
Ǹjẹ́ o ní ẹ̀rí láti inú ìwé mímọ́ láti máa wà nínú ìjọ tó yẹ pé a ní adarí ènìyàn, olórí tó yẹ pé ti ènìyàn ni?
The Bible teaches there is one body.
Bíbélì jẹ́ ká pé ara kan ní ó ń bẹ.
And the Bible also teaches in Colossians 1:18 that Jesus is the head of that body, which is the church.
Ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 18 jẹ́ ká pé Jésù Kristi náà sì ní orí ìjọ náà.
The church is one, not many.
Ìjọ tá à ń sọ pé ẹyọ kan ni, kì í ṣe ọ̀pọ̀lọpọ̀.
The head of the church is also one, not many.
Orí ìjọ yìí ẹyọ kan náà sì ni, kì í ṣe ọ̀pọ̀lọpọ̀.
The church does not have earthly headquarters as man proscribed it today.
Ìjọ nínú ìwé mímọ́ kò ní olú ìlú, kò ní headquarter gẹ́gẹ́ bí a ti nínú ayé lónìí.
Jesus being the head is the one who gave the law for the church to exist.
Jésù tí ó ṣe orí, òun ló jẹ́ ohun gbogbo, òun ló jẹ́ orí fún ohun gbogbo fún ìjọ.
If you find yourself in any church with any human head or earthly headquarters, you have to produce a biblical proof for that.
Tó o bá wá wà nínú ìjọ tíbi tí a ti ní orí adarí, àwọn general overseer adarí nínú ayé lónìí, ó ní láti fi ẹ̀rí irú ẹ̀ fún wa nínú ìwé mímọ́.
The book of First Peter chapter 5 verse 4.
Ìwé Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 4.
The Bible says, "And when the chief shepherd shall appear,
Ó ní nígbà tí olórí olùṣọ́ àgùntàn bá dé,
then you shall receive the crown of life which will fade not."
ẹ̀yin ó gba adé ìyè tí kì í ṣá.
The crown of life will only be given to those who are in the church that Jesus Christ purchased with his blood.
A ní adé ìyè yìí á fi fún iye àwọn ẹni tó bá wà nínú ìjọ tí Jésù Kristi fi ẹ̀jẹ̀ ara rẹ̀ rà.
If you find yourself in any other,
Tó bá wá bára ẹ̀ nínú ìjọ tí a ti ṣe Jésù bí,
you must provide a biblical proof for that.
òun láti fi ẹ̀rí inú ìwé mímọ́ fún eléyìí.
Do you have a biblical proof for the saying that all churches are of Christ?
Ǹjẹ́ o ní ẹ̀rí láti inú ìwé mímọ́ láti máa sọ pé gbogbo ìjọ náà ní ti Kristi?
Christ purchased his own blood, his own church with his blood.
Jésù Kristi fi ẹ̀jẹ̀ ara rẹ̀ ó fi ra ìjọ tirẹ̀.
In Matthew 16 verse 18, he said, "I will build my church."
Ìwé Mátí orí 16 ẹsẹ̀ 18 sọ pé èmi yóò kọ́ ìjọ mi.
Ephesians 5 from verse 23 teaches Christ is the head husband of the church.
Ìwé Éfésù orí 5 láti ẹsẹ̀ 23 jẹ́ ká pé Jésù Kristi.
Ní ọkọ ìjọ yìí.
And the church, being the bride of Christ, ought to bear the name of Jesus.
A ní ìjọ tó wá jẹ́ aya Kristi, ó ń láti máa jẹ́ orúkọ Kristi ni.
How then do you have your own and you now acclaim it to be that of Jesus?
Báwo ló ti wá ní orúkọ tìrẹ àti ìṣe tìrẹ tó wá dẹ̀ ní Jésù Kristi lórí?
And you feel that all of them actually belongs to Jesus.
Ó dẹ̀ gbàgbọ́ wípé gbogbo ẹ̀ náà tí Kristi náà ni.
The book of Hebrews chapter 12,
Ìwé Hébérù orí 12, láti ẹsẹ̀ 22 lọ sí 23.
from verse 22 to 23. It says, "You are come unto Mount Zion,
Ó ní ẹ̀yin ti wá sí orí òkè Síónì, ìlú Ọlọ́run, Jerusalem ti ọ̀run,
the city of the living God, the heavenly Jerusalem, to the general assembly
Ó ní sí àjọ ńlá
and the church of the firstborn,
àti ìjọ àkọ́bí
which are written in heaven."
tí a ti kọ orúkọ ẹ̀ ní ọ̀run.
It is the church of the firstborn that is only written and registered with God in heaven.
Ìjọ tí àkọ́bí ni a ṣe àkọsílẹ̀ rẹ̀, ní a kọ orúkọ rẹ̀ sí ọ̀run.
And Jesus Christ is the firstborn from among the dead.
Jésù Kristi sì ni àkọ́bí láti inú òkú wá.
And hence, no other church is registered with God in heaven.
Pẹ̀lú eléyìí, ó fi hàn fún wa pé kò sí ìjọ mìíràn tí a kọ orúkọ ẹ̀ sí ọ̀run.
Jesus says, "Why do you call me Lord, Lord,
Jésù Kristi sọ pé kí ló dé tẹ̀ ń pè mí ní Olúwa, Olúwa,
and you do not do the things that I commanded you?"
tẹ́yìn kò ṣe ohun tí mo pa ní àṣẹ fún yín?
When Jesus Christ shall come, he will reward every man accordingly.
Nígbà tí Kristi bá wá dé, yóò wá san ẹ̀san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀.
Whatever you do in the name of religion,
Ohunkóhun tó bá ṣe nípa orúkọ ẹ̀sìn lónìí, ó láti ní ẹ̀rí eléyìí.
you must have a biblical proof for it. If you do not have a biblical proof,
Tó o bá ní ẹ̀rí láti inú ìwé mímọ́ fún eléyìí, òun láti wá jáde kúrò láàrin wọn kí o sì ya ara rẹ sọ́tọ̀.
then you have to come out from among them and be separate. For more on having biblical proof in religious matters,
Fún ẹ̀rí àti láti mọ̀ sí nípa àwọn ìlànà ìrọ̀rùn Ọlọ́run,
contact the Church of Christ nearest to you.
Ẹ lọ sí ìjọ Kristi tí ó wà ní agbègbè yín.
God bless you in Jesus'
Kí Ọlọ́run kó bùkún yín gẹ́gẹ́ bí ẹ ti ṣe léyìí. Àmín.
At God the Father's own right hand, where angel hosts adore. Blessed be the name, blessed be the name, blessed be the name of the Lord. Blessed be the name, blessed be the name, blessed be the name of the Lord. His name shall be the Counselor, the mighty Prince of Peace.